Ẹ̀yin náà ti gbọ́ nípa ọ̀rọ̀ ọkọ eléyìí tí àwọn online lọ tó ń sọ nípa àwọn òṣèrébìnrin lẹ́wà yìí, ìyẹn Bíọ́lá Adébáyọ̀ àti Bísọ́lá Badmus lórí ayélujára o. Kí ni táwọn ọkọ wọn ṣe tó fi jẹ́ pé ṣe ni àwọn online lọ ti bẹ̀rẹ̀ sí ní yànnàná ọ̀rọ̀ náà lẹ́yọ kọ̀ọ̀kan? Ẹ farabalẹ̀, mọ́ rìbì kan, ẹ wá gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó mú kí àwọn online lọ kí wọ́n mọ̀ sọ̀rọ̀ nípa Bíọ́lá Adébáyọ̀ àti Bísọ́lá Badmus. Ó ti wá di woro sí woro, ó ti di yam pepper scatter scatter láàrin Wùmí Toríọlá àti àgbà òṣèrébìnrin lẹ́wà Bukky Wright eléyìí tí a mọ̀ sí Ọmọ́tárá Johnson. Kí wá lohun tó ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré méjèèjì tí àwọn ènìyàn sì tún ti ń tẹnu bọ̀, tí wọ́n ti ń sọ ohun kan tàbí èjì lé lórí lórí ayélujára? Ẹ farabalẹ̀ kẹ́ wá gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Gbajúgbajà òṣèrékùnrin lẹ́wà ní Fẹ́mi Adébáyọ̀ ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ ọmọ rẹ̀, ìyẹn ọmọ ìyàwó rẹ̀ kejì, ìyẹn Aládùkẹ́. Èyí sì ni ìdí pàtàkì eléyìí tí Fẹ́mi Adébáyọ̀ fi ṣe àbẹ̀wò sí iléèwé ọmọ rẹ̀ o. Ẹ farabalẹ̀ kẹ́ wá gbọ́ ìdí pàtàkì eléyìí tí Fẹ́mi Adébáyọ̀ fi ṣe àbẹ̀wò ilé ẹ̀kọ́ ọmọ rẹ̀ ní èyí tí ó sì ti bọ́ sórí ayélujára. Ẹ farabalẹ̀ báyìí kẹ́ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kájọ jẹ ìgbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwa tábà yìí sí tẹ̀lé ìkànnì, má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Ẹ jọ̀wọ́, ẹ bá wa like fọ́nrán ilé tí ẹ ń wò lọ́wọ́lọ́wọ́, ẹ̀kẹ́ ìsìn tí ẹ bá rí sí abala àríwísí yẹn, comment section, ẹ máa bá wa ká lọ. Lórí ọ̀rọ̀ gbajúgbajà àgbà òṣèrékùnrin lẹ́wà Fẹ́mi Adébáyọ̀, òun la rí tí ó ṣe àbẹ̀wò sí iléèwé ọmọ rẹ̀ léyìí tí ìyàwó rẹ̀ ìyẹn Aládùkẹ́ tí ó bí fún un, tí ó sì jẹ́ pé òun náà ló gbé fọ́nrán náà bọ̀ síta lórí ayélujára, tó jẹ́ pé ṣe ni àwọn èèyàn sì ti ń sọ ohun kan tàbí èjì lórí fọ́nrán náà. Ṣebí tí a kò bá gbàgbé wípé ó ti tó bí oṣù mélòó kan sẹ́yìn léyìí tí ìjà ńlá kan ti bẹ́ sílẹ̀ o láàrin Fẹ́mi Adébáyọ̀ àti aya rẹ̀ ìyẹn Aládùkẹ́, tó sì jẹ́ wípé ṣe ni àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi tí wọ́n ń tẹnu bọ̀ ọ̀rọ̀. Ẹ kúkú mọ bí àwọn online lọ ṣe máa ń sọ ohun tí wọ́n rí sí ohun tí ó bá ń lọ lórí ayélujára, pàápàá jùlọ àwọn tí ó bá jẹ́ gbajúgbajà, bóyá lágbo òṣèré tàbí olórin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó ṣàjẹ́ pé wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká, gbogbo wọn pátápátá báyìí ó la mọ̀ wípé ṣe ni àwọn online lọ máa ń dá sí i. Tó sì jẹ́ pé lọ́pọ̀ gbà wọ́n máa rí ọ̀rọ̀ náà yanjú tàbí kó jẹ́ pé wọ́n á tún rúná sọ̀rọ̀ náà débi wípé ṣe ni yóò tún burú ju bí ọ̀rọ̀ náà ṣe wà tẹ́lẹ̀ lọ. Ebi ní bí oṣù díẹ̀ sẹ́yìn eléyìí tí àṣírí ìgbéyàwó ti Fẹ́mi Adébáyọ̀ àti aya rẹ̀ ìyẹn Aládùkẹ́ bọ́ síta tí ó tú síta, òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí mi náà tún bọ́ síta o, nígbà tí ẹni tí ìyẹn Aládùkẹ́ eléyìí tí ó pè ní ọ̀rọ̀ rẹ̀ tì, ṣùgbọ́n tó jẹ́ wípé òṣèré náà ni ọmọbìnrin náà, tó sì jẹ́ wípé òun àti Fẹ́mi Adébáyọ̀ gbogbo wọn jọ máa ń ṣeré papọ̀ náà ni, ló di wípé ìyẹn Aládùkẹ́ pé ẹni tí ó pè ní ọ̀rọ̀ rẹ̀, tó sì jẹ́ pé ṣe ni ó tú àwọn àṣírí tí ó sọ àwọn ọ̀rọ̀ burúkú kan, tí ó sì mọ̀ wípé ṣe ni ẹni tí ó pè lọ́rọ̀ rẹ̀ tí ń sọ àwọn àṣírí ọ̀hún fún òun ti ń ká gbogbo ọ̀rọ̀ eléyìí tí ó ń sọ lẹ́yọ̀kọ̀ọ̀kan, tó sì jẹ́ pé gbà tí ìjà bẹ́ sílẹ̀ tó padà wáyé láàrin Fẹ́mi Adébáyọ̀ àti ìyẹn Aládùkẹ́, gbogbo àṣírí náà òun ni ọ̀rẹ́ rẹ̀ túbọ̀ síta o. Kódà gbogbo ohun tí ó sọ nínú ohun eléyìí tí ọ̀rẹ́ rẹ̀ yìí ká, òun ló gbé bọ́ síta sórí ayélujára, tó sì jẹ́ wípé èyí ló mú kí àwọn online lọ kí wọ́n máa drag Aládùkẹ́ wípé àá ṣé pé òun náà ní í sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bí ó ṣe ń sọ ọ̀rọ̀ sí bàbá Fẹ́mi Adébáyọ̀ ìyẹn Adébáyọ̀ Sàlámì, bẹ́ẹ̀ náà ló tó sọ sí Fẹ́mi Adébáyọ̀, tó sì jẹ́ wípé àwọn ọ̀rọ̀ ilé tí ó sọ ó ní agbára gidigidi tó mú kí àwọn ènìyàn máa sọ òkú ọ̀rọ̀ lù ú. Ṣùgbọ́n kúkú mọ̀ pé bí ilé ayé ṣe rí, ìlú gángan ni ohun tí ó kọjú sí ẹlòmíràn ẹ̀yìn ló kọ sí ẹlòmíràn. Bí àwọn kan ṣe ń bú ní Aládùkẹ́ nígbà tọ́rọ̀ náà ṣẹlẹ̀ ṣe ni ará àwọn tó jẹ́ wípé wọ́n ń kí i tí wọ́n sì ń yìn, kódà ará àwọn tó ń bú Fẹ́mi Adébáyọ̀ náà pàápàá, tó sì jẹ́ pé ará àwọn tó jẹ́ alátìlẹyìn tiẹ̀ náà. Tìgbà tí ọ̀rọ̀ náà sì ti ṣẹlẹ̀ ṣe ni àwọn online law kò dákẹ́ tí wọn ò sì sinmi, tó jẹ́ pé gbogbo ìgbà báyìí òun ni wọ́n máa ń runú ọ̀rọ̀ sókè o, tó jẹ́ wípé kódà ó tó àsìkò kan tó jẹ́ pé wọ́n padà mú ọ̀rọ̀ bàbá Fẹ́mi Adébáyọ̀ ìyẹn Adébáyọ̀ Sàlámì tí wọ́n mú wò, tí wọ́n ní kí bàbá má ṣe wòran o, pé kí ló dé tí ó ṣe jẹ́ wípé wọn ò dá sí ọ̀rọ̀ eléyìí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin Fẹ́mi Adébáyọ̀ àti aya rẹ̀ ìyẹn Aládùkẹ́, wípé kí wọ́n má ṣe jẹ́ kí ìjà náà kó lọ títí okun wọn wá bí wọ́n sì yanjú rẹ̀, tí àwọn méjèèjì sì jọ padà sí lọ́kọláya tí wọ́n jọ máa gbé papọ̀ ní ayọ̀ àti àlàáfíà. Kódà sí ni àwọn mìíràn tiẹ̀ tó ń gba bàbá wa Adébáyọ̀ Sàlámì wípé tó bá jẹ́ wípé wọ́n rí wípé ìwà eléyìí tí ìyẹn Aládùkẹ́ wù ó jẹ́ ìwà eléyìí tí ò dá, tí ó sì jẹ́ wípé Wọn ò lè rí yanjú, kí wọ́n ó gba ọmọ wọn nímọ̀ràn kí ó fẹ́ ìyàwó mìíràn ṣe bí gẹ́gẹ́ nínú ẹ̀sìn Mùsùlùmí. Ẹ báyìí òun lọ́lọ́run wọn wí o wípé ṣe ni ó lè fẹ́ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin bó bá ṣe lágbára rẹ̀ sí, tí ó sì lè ṣe ìtọ́jú wọn. Ṣe ni àwọn online lọ ti gba bàbá wa Adébáyọ̀ Sàlámì nímọ̀ràn púpọ̀ púpọ̀ wípé kó dá sí ọ̀rọ̀ ìgbéyàwó ọmọ rẹ̀, tó sì jẹ́ wípé ṣe ni a kò rí kí bàbá wa kó jáde bọ́ síta kí wọ́n wí ohunkóhun. Ṣùgbọ́n láìpẹ́ yìí òun ni a rí fọ́nrán eléyìí tí Fẹ́mi Adébáyọ̀ tó fi ara rẹ̀ gbé sórí ayélujára. Bóyá ọmọ rẹ̀ òun ló ń ṣàfẹ́rí bàbá rẹ̀ ní o, àbí bàbá gangan òun náà ló ń ṣàfẹ́rí ọmọ rẹ̀ tó sì wù láti rí ọmọ rẹ̀, ìkànnù méjèèjì òun ló ṣàṣẹlẹ̀ tó mú kí Fẹ́mi Adébáyọ̀ kó lọ sí ilé ẹ̀kọ́ eléyìí tí ọmọ rẹ̀ ti ń gba ẹ̀kọ́ tí ó péye. Ibẹ̀ la sì rí tí wọ́n sì ti jọ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwàdà tí a ti rí tí Fẹ́mi Adébáyọ̀ ti fìfẹ́ hàn sí ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí bàbá ṣe máa ń fi ìfẹ́ hàn sí ọmọ bíbí inú rẹ̀. Ṣe ni wọ́n jọ ṣe eré, wọ́n jọ ṣàwàdà, wọ́n sì jọ ní àsìkò púpọ̀ láti fi jọ bára wọn sọ̀rọ̀, tí wọ́n sì jọ bá ara wọn ṣeré. Bó tiẹ̀ jẹ́ wípé àsìkò náà tó, torí pé ṣe ló yẹ kí ọmọ kó máa rí bàbá rẹ̀ lójoojúmọ́, kí wọ́n sì jọ máa fìfẹ́ hàn síra wọn lójoojúmọ́. Ṣùgbọ́n ọ̀wọ́ ọjọ́ kan péré ni ọmọ yìí ní àǹfààní láti lò ní ọ̀dọ̀ bàbá rẹ̀, tá a sì mọ̀ wípé díẹ̀díẹ̀ náà ni ó ṣe ṣe kó jẹ́ wípé ọmọ yìí gan ni ó ṣètò bí ìyàwó Fẹ́mi Adébáyọ̀ yẹn Aládùkà bí ó ṣe padà sí ọ̀dọ̀ ọkọ rẹ̀, tó sì jẹ́ wípé ọ̀nà àrà òun lọ́lọ́run yóò gbà tí ó fi bá wọn yanjú ìjà ilé tí ó ń bẹ láàrin àwọn olólùfẹ́ méjèèjì yìí. Kéyìí ọ̀nà tí yóò bá ṣáà jẹ́, Ọlọ́run yóò gbà ṣàkóso, yóò sì bá wọn yanjú aáwọ̀ eléyìí tí ń bẹ láàrin wọn. Èyí náà la sì ti ń já rìnrìn káàkiri lórí ayélujára tí a ní ká mọ́ sí ti gbẹ̀yìn olólùfẹ́ wọn. Tẹ́yìn náà bá sì rí sí ẹ fi sí abala rí sí ìyẹn comment section. Bẹ́ẹ̀ ni o, ó ti di woro sí woro báyìí láàrin Wùmí Toríọlá àti Bukky Wright tí a mọ̀ sí Ọmọ́tara Johnson. Kí wàá lóhun tó ṣẹlẹ̀ gan tí ó fi jẹ́ pé ó di sọ ata yányan gidigidi lórí ayélujára tí àwọn ènìyàn sì fi ń wí ohun eléyìí tí wọ́n ń sọ nípa àwọn òṣèré méjèèjì ilẹ̀ wa yìí? Ṣe bí gbogbo wa náà la ti rí wípé màmá wa Ọmọ́tara Johnson, àwọn ni wọ́n ń gbáradì o, tó sì jẹ́ wípé wọ́n fẹ́ gbé fíìmù lọ sí sinimá eléyìí tí wọ́n pe àkọlé rẹ̀ ní The Return of Ọmọ́tara Johnson, tó sì jẹ́ pé àti bí oṣù kan ní ìsín òun ni wọ́n ti ń fi ìkéde léde sórí ayélujára, tí wọ́n sì ń jẹ́ kí gbogbo àwọn òṣèré ẹlẹgbẹ́ wọn, àwọn olólùfẹ́ wọn káàkiri jákèjádò orílẹ̀-èdè wa àti òkè òkun, òun ni wọ́n ti ń sọ fún o, tí wọ́n sì ń jẹ́ kí wọ́n mọ̀ wípé ṣe ni àwọn ń gbé fíìmù bọ̀ wáyé sinimá o, tí àwọn sì fẹ́ kí gbogbo àwọn olólùfẹ́ wọn pátápátá àti òṣèré ẹlẹgbẹ́ wọn kí wọ́n ṣe àtìlẹ́yìn fún wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ṣe ni wọ́n máa lọ bá àwọn tí ó jẹ́ òṣèré ẹlẹgbẹ́ wọn láti fi bá wọn ṣe ìpolówó fún wọn o, láti fi jẹ́ kí wọ́n mọ̀ wípé ṣe ni àwọn ń bẹ́nu fíìmù ọ̀hún tàbí àwọn yóò wà níbi movie premiere. Kódà ara àwọn tí wọ́n ti jọ ṣe eré kéékèèké léyìí tí a máa ń pè ní skit maker papọ̀, òun ni Tóyìn Abraham. Ó ṣe bí níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, òun ni a rí Tóyìn Abraham àti Ọmọ́tárá Johnson, tó jẹ́ pé àwọn náà ti kọ́kọ́ jọ ṣe eré kéékèèké tí a máa ń pè ní skit tí wọ́n ti ṣe láti fi ṣe promotion fún The Return of Ọmọ́tárá Johnson. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, ọ̀tọ̀ tún lẹni tí ìyá wa tún gbé wá sórí ìkànnì rẹ̀ o, ìyẹn Wùmí Toríọlá, òun ló gbé wá, tó sì jẹ́ wípé ó jọ bíi wípé Wùmí Toríọlá òun ni wọ́n fẹ́ fi ṣe event planner ó ní màmá wa Ọmọ́tárá Johnson bá bí Wùmí Toríọlá léèrè wípé ṣé ó ti fi invite ránṣẹ́ sí gbogbo àwọn gbajúgbajà òṣèré ilé wa pátápátá o, kí wọ́n lè péjú, kí wọ́n pèsè lọ́jọ́ tí àwọn ò bá ṣe movie premiere. Ní Wùmí Toríọlá bá fèsì, ló bá ní rárá o, kí wọ́n mọ́ kó òun sí òun o, òun ò ṣetán láti pe gbajúgbajà òṣèré kankan, nítorí wípé ṣé gbogbo wọn pátápátá báyìí òun lòun ò bá ṣe mọ́ o, òun ò bá kankan nu wọn sọ̀rọ̀ mọ́, kò sì sí nǹkan kan tó da òun àti àwọn gbajúgbajà òṣèré lẹ́wà papọ̀ mọ́ rárá àti rárá. Ṣùgbọ́n kí màmá wa Ọmọ́tárá Johnson kí wọ́n fọkàn balẹ̀ o, nítorí wípé òun ti ṣètò àwọn tóun fẹ́ kó wá síbi movie premiere lọ́jọ́ tí wọ́n bá ṣe movie premiere The Return of Ọmọ́tárá Johnson. Ó ní ṣe ni òun yóò bọ̀ sí live òun, ìyẹn lórí TikTok, kí ó tóun sì sọ fún gbogbo àwọn fans òun pátápátá lẹ́yọ kọ̀ọ̀kan, òun lòun ó fi invite ránṣẹ́ sí, tó sì jẹ́ pé àwọn olólùfẹ́ rẹ̀ yẹn lórí ìkànnì ti TikTok òun ni yóò wá síbi movie premiere ọ̀hún. Ibẹ̀ ló ti jọ́ di sọ
Yanyan láàrin àwọn méjèèjì, ó bọ́ sí jọ di pé wọ́n sọ ọ́ di give and take inú. Bí màmá wa ṣe ń sọ òkú ọ̀rọ̀ lu Wùmí Toríọlá sí ni Wùmí Toríọlá náà ń dá padà, tó sì jẹ́ pé sì ni wọn ò jọ mú ní kékeré fúnra wọn. Èyí ló wá ti bọ́ sórí ayélujára, làwọn èèyàn bá ti ń sọ pé àá, màmá wa Wùmí Toríọlá tí ò gba gbẹ̀rẹ́ òun lẹ́yìn náà lọ́ fi ń ṣe event planner.
Ní ládùúgbò gbogbo àwọn òṣèré lẹ́wà tó wá pàtàbá wọn tó jẹ́ pé iṣẹ́ tán ti ẹ̀yàn láàyò ń tí wọ́n iṣẹ́ event planner ni ẹ̀ wà á rọ̀ kankan nu wọn pé Wùmí Toríọlá tẹ̀ mọ̀ pé òun gbá lórí rẹ̀ gidigidi, ó ń lẹ́ lọ́ pé bó ṣe wà nǹkan tó bá lóhùn ti gbowó tóun ò sì bá yín plan event yín mọ́, kò sí tẹ̀sẹ̀ torí ṣe ni ó ń gbá lórí rẹ̀ gidigidi.
Ẹ wo àwọn ènìyàn sáà ń sọ wọn kan tàbí èjì látàrí bí àwọn méjì ṣe jọ ń gbọ̀rọ̀ náà bí ẹni ń gbàgbá ọtí, tó sì jẹ́ pé ṣe ni fọ́nrán náà ti bọ́ síta lórí ayélujára. Òun náà la sì rí tí ó ń já rìnrìn káàkiri lọ́tùn lósì tí a ní ká mú wá sí ti gbẹ̀yìn náà kẹ́yìn náà lè bá a gbọ́ bí ó ṣe ń lọ. Bó tiẹ̀ jẹ́ wípé fọ́nrán eléyìí tí wọ́n jù síta lórí ayélujára, àwọn kan fi ṣe skit kéékèèké ní o, tí ó sì jẹ́ pé àwọn olólùfẹ́ wọn ti rò pé tòótọ́ ni, tí wọ́n sì ti ń wí ohun kan tàbí èjì. Ohun tí ẹ̀yin náà bá sì lè sí ẹ sọ sábàlá rẹ̀ wí sí ìyẹn comment section.
Lórí ọ̀rọ̀ àwọn gbajúgbajà arẹwà òṣèrébìnrin lẹ́wà méjèèjì yìí, Bísọ́lá Badmus àti Bíọ́lá Adébáyọ̀, àwọn online lọ ló ti fẹ́ dá awuyewuye sílẹ̀ látàrí ìgbéyàwó àwọn òṣèrébìnrin lẹ́wà méjèèjì yìí, àgàgà Bíọ́lá Adébáyọ̀. Ṣebí lẹ́nujọ́ mẹ́ta wọn lásàkíyèsí wípé gbogbo àwọn ayẹyẹ kọ̀ọ̀kan eléyìí tí ó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, òun ni Bíọ́lá Adébáyọ̀ òun ló ń gbé ọkọ rẹ̀, tàbí kí a sọ pé bàbá ọmọ rẹ̀, ìyẹn sórí ìkànnì rẹ̀ o, tí ó sì ń kí fún gbogbo àwọn ayẹyẹ eléyìí tí ó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ṣebí nígbà tí ọkọ Bíọ́lá Adébáyọ̀ tí ó ṣe ọjọ́ òbí, ṣe ni a rí tí Bíọ́lá Adébáyọ̀ tó gbé àwọn àwòrán dáadáa eléyìí tí
Bàbá ọmọ Bíọ́lá Adébáyọ̀ àti ọmọ rẹ̀ tó wà ṣe ni ó gbé sórí ìkànnì rẹ̀ ó. Kódà sí ni ó kí tí ó ṣàdúrà fún, tó ti kọ àwọn ọ̀rọ̀ dídùn dídùn tí èèyàn máa ń kọ fún ọkọ ènìyàn sí ni a rí tí Bíọ́lá Adébáyọ̀ tó kọ fún ọkọ rẹ̀ yìí o. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn méjèèjì kò jọ sí papọ̀, tó jẹ́ pé ṣe ni aáwọ̀ kan ń bẹ ní àárín wọn, ṣùgbọ́n ṣe ni àwọn olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀ ń rò pé bóyá kò
kì í ṣe aáwọ̀ tó nípọn báńbáń, pé ó kàn lè jẹ́ ìjà kékeré. Bẹ́ẹ̀ ni àwọn mìíràn sì tún máa ń gbèrò pé ó lè jẹ́ wípé ìjà ńlá kan ni ó, ṣùgbọ́n tí àwọn méjèèjì kàn ń hùwà gẹ́gẹ́ bí àgbàlagbà
ni ó fà tó fi jẹ́ pé wọ́n sì tún lè jọ máa ń gbé ara wọn sí orí ìkànnì wọn. Lẹ́yìn ìgbà náà sì ni a tún ṣe ọjọ́ bàbá láìpẹ́, tó sì jẹ́ wípé ṣe ni a tún rí Bíọ́lá Adébáyọ̀ tó tún gbé ọ̀bá ọmọ rẹ̀ tó tún gbé sí orí ìkànnì rẹ̀, tó tún fi kí ikú ọjọ́ bàbá, tí ó sì ṣàdúrà gẹ́gẹ́ bí àwọn ènìyàn ṣe máa ń ṣàdúrà fún àwọn bàbá o. Ṣe lárí tí ó tún kọ ọ̀rọ̀ náà gbọ̀nràngbọ̀nràn tí ó fi kí ọkọ rẹ̀ kú ọjọ́ bàbá. Èyí wá ló mú kí wọ́n máa ṣe àpèjúwe ìgbéyàwó Bíọ́lá Adébáyọ̀ sí ti Bísọ́lá Badmus o. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé Bísọ́lá Badmus náà, òun náà kò sí nílé ọkọ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ wípé
Bísọ́lá Badmus àti Bàámi Wàsíù Àyìndé wọ́n ti jọ fi ara wọn rí o, kódà ṣe ni wọ́n tún jọ bí ọmọ fún ara wọn.
Èyí ló wá mú kí àwọn online lọ kí wọ́n dá sọ́rọ̀ náà, kí wọ́n máa ṣe àpèjúwe ìgbéyàwó Bísọ́lá Badmus àti ti Bíọ́lá Adébáyọ̀ wípé ká ní wípé Bíọ́lá Adébáyọ̀ bí òun ṣe gbé ọkọ rẹ̀ lórí, tó jẹ́ wípé ṣe ni ó máa ń fi sórí ayélujára ní àwọn ìgbà tí ayẹyẹ kọ̀ọ̀kan bí irú ọjọ́ bàbá tàbí ọjọ́ ìbí bá wà ní, ká níbẹ̀ náà ní Bísọ́lá Badmus ṣe ń gbé Bàmí Wàsíù Àyìndé sórí ìkànnì rẹ̀, tóun náà ń kí wọn kú ọjọ́ bí, tó ń kí wọn kú ọjọ́ bàbá, tó ń kí wọn kú gbogbo àwọn ayẹyẹ eléyìí tí Bàmí Wàsíù Àyìndé náà bá ń ṣe. Ó ṣeéṣe kó jẹ́ wípé aáwọ̀ tó wà láàrin wọn yóò ti parí o, tó sì jẹ́ wípé ṣe ni Bàmí yóò tún ti gba Bísọ́lá Badmus padà tọwọ́ tẹsẹ̀ tí wọ́n ètò jọ padà sí lọ́kọláya. Ṣùgbọ́n ṣe ni Bísọ́lá Badmus kì í ṣe ọ̀kankan nínú àwọn yìí. Kódà ọjọ́ òbí rẹ̀ nìkan ló dà wípé Bísọ́lá Badmus máa ń kí Bàmí Wàsíù Àyìndé o. Èyí sì ni ohun tí àwọn online lọ tún dá sílẹ̀, ṣùgbọ́n tí ó ti bí oríṣiríṣi ọ̀rọ̀ jáde láti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ àwọn òṣèré méjèèjì yìí. Ṣe ni a rí ẹnìkan tí ó pe orúkọ ara rẹ̀ ní Abíóyè Tolúlọpẹ́ tí ó ní wípé àá, irú ọ̀rọ̀ kátikàti rúrùn wo ńlẹ̀ tí ẹ ń sọ yìí? Ẹ ṣe máa lérò wípé kí Bísọ́lá Badmus kó máa post Bàmí Wàsíù Àyìndé? Ṣé ẹ ti gbàgbé ohun tí Bàmí Wàsíù Àyìndé ṣe fún Bísọ́lá Badmus ni?
Kò sí irú obìnrin tó lè gbarú rẹ̀ rárá àti rárá. Àá díẹ̀ ló mọ̀ kúkọ́ ọmọbìnrin náà kú, tó jẹ́ pé ṣe ni bàmí Wàsíù Àyìndé ò tiẹ̀ yọjú sí débi pé yóò tiẹ̀ fowó ránṣẹ́ sí i. Mélòó nù yín olóde jẹ́ gbarú ẹ̀ lẹ́ni tí èèyàn wò pé ó jẹ́ ọkọ èèyàn, ṣùgbọ́n ńgbà téèyàn wà nínú ìṣòro tí kò dìde láti ràn yàn lọ́wọ́ tàbí láti gbé ìgbésẹ̀ kan lé lórí? Bẹ́ẹ̀ ni lòmíràn sọ wípé bàmí Wàsíù Àyìndé tó jẹ́ wípé Emmanuel Arọ́pò òní ń bẹ lójú wọn, tó jẹ́ pé òun ni bàbá fẹ́ràn, tó sì jẹ́ pé àwọn ni wọn yóò wò láti jẹ́ kí ó padà sọ́dẹ̀dẹ̀ wọn o, pé kí Bísọ́lá Adé Badmus má gbọ́ gbogbo ohun tí wọ́n ń sọ lórí ayélujára, àwọn kan fẹ́ tì ń tìkùtì ni, pé kó má fààyè gbà á. Ọmọkùnrin kan eléyìí tí ó po orúkọ ara rẹ̀ ní Máyọ̀wá tiẹ̀ wí wípé gbogbo ẹ̀yin onísọkúsọ tó tiẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ onídìílé, ọ̀rọ̀ àwọn onígbéyàwó òǹlẹ̀ wa máa ń dá sí lórí ayélujára, púpọ̀ nínú yín ló jẹ́ wípé ilé tiyín gun òtòrò, tó jẹ́ wípé ẹ láya gidi lọ́dẹ̀dẹ̀, tàbí tó sì jẹ́ pé ẹ lọ́kọ gidi lọ́dẹ̀dẹ̀. Púpọ̀ nù yín gan ló jẹ́ pé ojú yín rí tó nínú ìgbéyàwó tẹ́ ẹ wà, ṣùgbọ́n ẹ ò ní lè sọ tí yín bọ́ síta. Tẹ́ni ẹlẹ́ni báyìí òun lẹ́mọ̀ yọnu sí, tẹ́ mọ̀ dá sí, tẹ́ mọ̀ wíwó tó wúrò eléyìí tí wọn ò pè é sí kẹ́ ẹ wá dá sí. Gbogbo yẹn lọ kọ́wọ́ ọmọ yín bọ́ sọ àjẹ́bẹ̀ tọwọ́ pálábá yín, ìjọ tí pọ́wọ́ pálábá yín ò bá ṣẹ́gi báyìí, àfàìmọ̀ kó má jẹ́ wípé yóò burú gidigidi. Èyí náà sì ni bí àwọn olólùfẹ́ àwọn òṣèré méjèèjì yìí bí wọ́n sì jọ ń takùn sọ̀rọ̀, bẹ́ẹ̀ àwọn kan sì ń sọ pé lótìtọ́ ni ká ní wípé Bísọ́lá Badmus wọn náà bá gbé bá mi Wàsíù Àyìndé sórí, tó sì jẹ́ pé ó ti ṣe àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan ni ó sì ṣe kán ti jọ padà gẹ́gẹ́ bí lọ́kọláya. Bẹ́ẹ̀ ni àwọn mìíràn sì sọ pé irọ́ ni, kò sí òótọ́ kankan bẹ́ẹ̀ rárá. Bí Bísọ́lá Badmus bí ilé gbìyànjú rẹ̀ pẹ̀rẹ́, ó tún fẹ́ ránra rẹ̀ lọ sóko parun ni. Èyí náà sì la rí gbọ́ tí ó ń já ìrìn káàkiri lórí ayélujára. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. A ò ní rí jù báyìí lọ fún ti tòní o. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni tí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Ó dàbọ̀.